Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ṣàlàáfíà lẹ wà? Báwo lọ̀dọ́ yín? Ṣé kò sí ìyọnu? 2025, àlọ́dún ọ̀la gbogbo wa ni. Wo bíbá ìwọ olùgbọ́ mi, tó bá fẹ́ make ẹ̀ ní 2025, kàn gbọ́rọ̀ yìí kò yẹ. Tó bá ti wá gbọ́, kó mú lò. Má bínú ọmọ làkejì, má bínú ọmọ làkejì. Wọ́n ní àkì bínú orí káfí fìlà dé dodo. Gbàfẹ́ni tọ́lọ́run bá gbà fún ní 2024 tó lò kọjá. Bóyá nǹkan tí òjò rọrùn lọ ni wípé torí pé àwọn tó dáa fún ò gbà fún wọn, àwọn tó lọ ń gbé gbà fún lọ́wọ́, ìsọkúsọ ló ń sọ nípa wọn. Ìwọ olùgbọ́ mi, o ò ṣe má ṣàbòsí. Ìwọ olùgbọ́ mi, o ò ṣe fi wá tẹ̀m̀bẹ̀lẹ̀kún sílẹ̀. Ìwọ olùgbọ́ mi, o ò ṣe má sọ̀rọ̀ èèyàn lẹ́yìn kó fèsì ilé ayé ẹ̀, kó máa bá bí ó ṣe dáa fún ẹ káàkiri. Ìwọ olùgbọ́ mi, o ò ṣe kọjú síbi tí wọ́n ń lọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó jẹ́ dàbí ọ̀rọ̀ àrọ̀wá. Wọ́n ní àrọ̀wá kì í wẹ̀yìn. Ẹ̀já kọjú síbi tá à ń lọ, kọjú síbi tó ń lọ, wà focus, wà dedicated. Wọ́n ní Ọlọ́run bẹ ní pagíléntí. Ìgbìyànjú tó rí ní gbọmọ àwọn ńlá. Tó bá ní gbìyànjú tó kọjú síbi tó ń lọ, kò sí tó ní kó má dáa fún ọ náà. Má bínú orí, má pẹ̀gùn orí, má dìtẹ̀ orí, má sọ̀rọ̀ orí lẹ́yìn, torí pé orí ti wálé ayé, orí wá sìn, orí wá jayé. 20 ọdún tán ti bí driver, wọn àti bí ẹni tí ó ra mọ́tò tí driver ọmọ wà káàkiri. Kí láàmú á dára láàmú sí? 20 ọdún tán ti bí gardener, wọn àti bí ẹni tí ó kọ́lé tí ó lọ́mọ sọ ọgbà ń bibẹ̀. Kí lọ́mọ á dára láàmú sí? Elédùmarè tó ti dá gbogbo wa, ó ti mọ nǹkan tá a jẹ. Ìwọ ọmọ ìyá mi, ìwọ olùgbọ́ mi, ní 2025, sáré, gbìyànjú, má dúró, ayégun òdúró, má dẹ̀ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, má dìtẹ̀ èèyàn lẹ́yìn. Ẹni tọ́lọ́run bá gbé gbà fún, ṣe kí ni ìwọ náà súnmọ́, fi ọlá rẹ̀ tọrọ, kọ́lọ́n lè bá a ṣe gbà fún ọ náà, kọ́lọ́n lè bá a ṣe gbé ọ náà gòkè. Ọmọ ìyá mi, 2025, ọdún ọ̀la ni.